Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Kàtúmọ̀ ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ àti gbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹnìkan ní orílẹ̀‐èdè US. Ẹgbẹ́ òṣèlú ADC náà ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Àtíkù ni ó ti ra fọ́ọ̀mù tirẹ̀ láti díje dupò aláṣẹ. Àjọ EFCC ni wọ́n ti kéde rẹ̀ wípé ẹni tó ti fìgbà kan rí jẹ́ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n wá báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Àbújá ni wọ́n ti fi ọwọ́ òfin gbé bàbá obìnrin amúlùúdùn kan Ilébáyé látàrí bó ṣe ṣe ọmọ rẹ̀ níṣekúṣe. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí agbésùmọ̀mí mẹ́rin ní ìpínlẹ̀ Ondo. Ikọ̀ agbábọ́ọ̀lù Falconet orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti perégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé pẹ̀lú bí wọ́n ṣe jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malawi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Malam Nuhu Ribadu, ni ó ti ṣe àbẹ̀wò ọlọ́jọ́ 3 sí orílẹ̀-èdè United States níbàámu ìgbìyànjú láti bu omi rin ìbáṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè náà lórí àti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, Báyọ̀ Ọ̀nànúgà, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó jẹyọ ní òní. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ wípé Ribadu níbi àbẹ̀wò ọlọ́jọ́ 3 sí orílẹ̀-èdè United States láti ọjọ́ 4 oṣù tí a wà yìí sí ọjọ́ 6 ni ó ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tó jẹ́ ti aṣojú orílẹ̀-èdè US. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ó lọ níbàámu èròǹgbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bomi rin ìbáṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ni wọ́n ti sọ àwọn èèyàn tí Nuhu Ribadu kọ́ wọ́n rìn pẹ̀lú wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìpàdé náà ni ó ti ṣí àwọn àǹfààní kan sílẹ̀ láti ṣe àgbéyẹ̀wò àwọn ohun tí ó dé, àwọn ibi tí nǹkan dé dúró ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti gbígbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ni ó ti san owó fọ́ọ̀mù tirẹ̀ láti díje dupò aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú náà ṣáájú ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní owó yìí ló lọ bí mílíọ̀nù 90 náírà, ₦90 million, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ 8 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ lójúpọ̀ abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní pé ẹni tí ń ṣe Àtíkù Abubakar ni yóò ti ṣe bẹ́ẹ̀ san owó tirẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń lépa àti dé ipò aláṣẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú ADC. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń retí bí nǹkan ṣe dé dúró kí wọ́n tó fi ọ̀rọ̀ yìí léde. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n sì fi ara jìn láti rí i pé àwọn pèsè ẹnìkan tó jẹ́ gbòógì níbi ètò ìdìbò ọdún 2027. Àjọ tó ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti kéde rẹ̀ wípé arábìnrin tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ènìyàn àti ìdàgbàsókè agbègbè, Sadiya Umar Farouk, ló ti di ẹni tí wọ́n wá látàrí bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó ṣe owó kan ná. Bákan náà ó ṣí ọ́fíìsì rẹ̀ lù, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, àti wípé ó dá owó tí kì í ṣe tirẹ̀ sínú àwọn àpò ìṣúra kan. Wọ́n kéde eléyìí ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní lójòkó ìkànnì wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Farouk yìí, ẹni tó wá láti ìpínlẹ̀ Zamfara, ẹni tí wọ́n rí gbẹ̀yìn ní ìlú Maitama ní ìlú Àbújá. Wọ́n ní tí ẹnikẹ́ni bá mọ ibi tí ó wà, kí wọ́n ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn fún àjọ EFCC tí ó wà ní ìlú Àbújá. Bákan náà ni wọ́n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn léde. Farouk yìí ni ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí tó ti di olóògbé Muhammadu Buhari yàn nínú oṣù keje ọdún 2019 láti wà ní ipò tí yóò máa rí sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ènìyàn.
Iléeṣẹ́ ọlọ́pàá tí olúùlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti fi ọwọ́ òfin gbé Emmanuel Odinaya, ẹni tí ń ṣe bàbá arábìnrin amúlùúdùn tó jáwé olúborí níbi ètò amóhùnmáwòrán kan tí a mọ̀ sí Big Brother Naija, Ilébáyé Òdìníyà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé bàbá yìí ni yóò ṣe ohun tí kò dáa sí ọmọ náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, Josephine Adeh, ti sọ di mímọ̀ wípé àwọn gbọ́ ìpè kan láti ibi tí àwọn ẹni yìí ń gbé ní ìlú Àbújá ní òwúrọ̀ òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde wípé eléyìí ló jẹ́ kí àwọn gbé ìgbésẹ̀ láti lọ sí ilé náà. Bákan náà ni wọ́n gbìyànjú láti wọlé náà, ṣùgbọ́n wọn kò rí ilé náà wọ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín wọ́n padà rí ilé náà wọ̀ nìkan bí aago 2:30 kó tó di wípé wọ́n fi ọwọ́ òfin gbé bàbá náà látàrí bí ó ṣe na ọmọ rẹ̀ ní ìnàkúnà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọmọ rẹ̀ Ilébáyé Òdìníyà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, nígbà tí bàbá náà sì wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìdàlúrú ní ìpínlẹ̀ Ondo láàrin oṣù 8 sẹ́yìn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn, Adétúnjì Adélẹ́yẹ, ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àkúrẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé pẹ̀lú ìfimúfínlẹ̀ àti iṣẹ́ ìwádìí ló jẹ́ kí àwọn ṣe àṣeyọrí nípa ti ohun tí àwọn ṣe yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn afurasí wọ̀nyí ni wọ́n kóra wọn jọpọ̀ láti máa da omi àlàáfíà ìlú rú, tí wọ́n sì ń lọ́wọ́ sí ìwà ìdigunjalè, ìjínigbé, bíba àwọn dúkìá àwọn ènìyàn jẹ́ káàkiri ìpínlẹ̀ náà. Adélẹ́yẹ wá sọ di mímọ̀ pé ẹni tí í ṣe olórí wọn ni ó wà ní ibòmíràn tí àwọn tó wà ní ìpínlẹ̀ Ondo sì ń gba àṣẹ lọ́wọ́ rẹ̀ láti máa da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ibi tí wọ́n fi orí pamọ́ sí làwọn ti tú palẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn sì ti yọ̀ǹda àwọn ẹ̀wọ̀n yìí fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti tẹ̀síwájú níbi tí àwọn bá dé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, Falconet, ni wọ́n ti fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malawi lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní pẹ̀lú àmì ayò 2-1, ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú pẹ̀lú àmì ayò àpapọ̀ tí ó jẹ́ 3-2. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ni ó ti kọ́kọ́ jáwé olúborí pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ní ìlú Ìkẹ́nnẹ́ pẹ̀lú àmì ayò 2-0 kó tó di wípé wọ́n wá jẹgba ní orílẹ̀-èdè Malawi ní òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú bí wọ́n ṣe jẹyà yìí, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Falconet ni wọn yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní orílẹ̀-èdè Poland. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.